إذا ما يورث الإجلال سلا من الحدث المهين أخا أجلا.
Sùlá minal hadathi muhini akani. Àfáwà Ádámù Mas'udi al-Markazi al-Misri, ẹ̀sìn àdámọ́láwọ̀ hayata.
أيا الله آياته.
Àwọn ni wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé nígbà tí iyì ìgbàpọ̀nlé fúnni tó bá ti ń jogún àbùkù fún yàn, àpọ́nlé téèyàn ń ṣe fẹ́ nìkan ó ti ń jogún àbùkù padà fún ọ. Àpọ́nlé ló ń pọ́nlé, àpọ́nlé ló ń ṣe fún, àbùkù ló ń gbábọ́ ọbẹ̀. Mínàlẹ̀ adásí ìmú yìí ní Àkání Àjálà, nínú àwọn nǹkan tí máa ń kó àbùkù bẹ́ni ọba yìí, nínú àwọn nǹkan tí máa ń kó àbùkù bá ẹni tó bá yìí tẹ́lẹ̀, iyì ń bẹ lára rẹ, o tó wá fi yẹ ara rẹ pọ́n ẹnìkan lé, òfin fún yàn ní àpọ́nlé, ẹnìyẹn wá ń kó àbùkù bọ̀.
Ẹni ọba yìí.
Ẹni tí ayé ń retí nìkan tẹ́lẹ̀, ó wá pè ọ́ ní ẹni táyé tí ń pè ní nǹkan, ó wá pè ọ́ náà ní nǹkan, wọ́n wá lẹ́ni yẹn ṣe nǹkan kan. Àfáàní fàdá àníwùlì kàrá mọ́tàfà dọ̀rúra tùbí ìhùlẹ̀ káwọ́dọ̀ fi máa lẹ̀ ìsàkìlá.
ليس إلا
فدع عنه الكرامة فالضرورة
Fàdọ̀rúra tùbí ìhùlẹ̀ káwọ́dọ̀.
تبيح الخوض
فيما
فيما ليس حلا.
Àbá àwọn Ádámù Al-Markazi, Adam Mas'ud.
دم الله آياته.
Àfáàní fàdáni wùlkàrà mọ́ta báwùlẹ̀ pẹ́lẹ́ mọ́. Iyì ń bẹ lára tiẹ̀ náà, ọwọ́ ń pààyàn lé ẹnìyẹn wá ń tàbùkù fún ọ, ọ̀pọ̀ láyé nìsín. Ẹni tó pàlẹ́ tó wọ́n wá ta àbùkù fún ọ padà.
Àbùkù fún ọ.
Ẹni tó ṣe kí ni o?
Ẹ̀tọ́ pẹ̀lẹ́ tí ó wà tá àbùkù fún ẹ.
Àbùkù lámọ̀ tí ẹbí máa ń sẹ̀san
Lọ
Àbùkù.
àbùkù, wọ́n sì máa ń fàpọ́nlé sẹ̀san
sẹ̀sán àpọ́nlé.
Àpọ́nlé.
wọn tó wá ní kó tó fàbùkù sẹ̀san àbùkù gan.
Náà.
Nínú súnà nẹ́bí, ẹni tó bá kàn lábùkù, Ìsìláàmù ní ká ṣe kí ni o?
Káfí àpọ́nlé.
Àpọ́nlé.
Ká pàlẹ́ padà ní. Àfáàní fàdáàlì olùkàrà bàtà fi àpọ́nlé yẹn sílẹ̀ fún mọ́pàálé mọ́ fàdọ̀rúrọ̀, torí pé làrúrí bá bàbá Yorùbá sì máa ń pè nù làrúrí làlúrí làlúrí a máa ṣe kí ni tùbí ìhùlì
Ayakunlọ. Làlúrí.
فوضى
kàúdọ̀ fi
فيما ليس حلا.
làlúrí lè gbé ọ kó tó jẹ́ sí pé kó o kó sínú nǹkan tí èsẹ̀ tọ́. Inú tí èsẹ̀ tọ́ ni pé kó o gba kó o mọ́ pààyàn lé kìí ṣẹ̀tọ́. Ṣùgbọ́n gbà tí ìjìláàlù tí bá ti ń àwòrán sàṣúlá tí bá ti ń kó àbùkù bá ọ dàrúrí nù,
Náà.
Náà.
òun pààyàn lé wá ń kàn lábùkù, dọ̀rúrí náà ní kó o kó síbẹ̀ pé kó o kan òun náà lábùkù.
Òun náà lábùkù.
Nínú àláti sọ ní ìsìn pé Islam ọ̀fà ìgbà pé ẹni tó bá ti kọ́ lábùkù o.
Pé ẹni tó bá tí wọ́n náà kán lábùkù.
Kí wọ́n náà kọ́ lábùkù.
Islam fẹ́ kí o fi dáadáa sẹ̀san àìdá, ṣùgbọ́n dọ̀rúrí ni pé nígbà tí dáadáa tiẹ̀ ń títí ń kó àìdá bọ̀, dọ̀rúrí nù, ìwọ náà máa ṣe kí ni o, máa kó sínú rẹ̀, kó kẹ́ẹ̀jọ́ máa ṣe kí ni, kẹ́ẹ̀jọ́ máa
Náà.
Kẹ́lọ́
yẹ̀yẹ́ ara yín. Só ti fi ọ́ pa, ìwọ náà fi pa.
Wọ́n náà fi pa.
Ó ti ṣẹ́ǹkì rẹ̀, ìwọ náà ṣe kí ni, ìwọ náà ṣẹ́ǹkì rẹ̀.
Wọ́n ṣe kì í rẹ̀.
Ṣùgbọ́n àbíkà
رب العزة عما يصفون